Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ ti ń gbọ́ wa, a wà nílé ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà lórí ẹ̀sùn tó fi kàn sí. Oṣù tó ń bọ̀, lẹ́yìn ìgbà tí wọ́n ti sún ẹjọ́ náà sí ọjọ́ 14 oṣù tó ń bọ̀ láti parí ẹjọ́ tó ń lọ lọ́wọ́. Bàbá Ìjẹ̀ṣà lẹ́rìn lójú àwòrán yín lójú òpó BBC News Yorùbá ní ilé ẹjọ́ gíga l'Ékòó. Wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 14 oṣù tó ń bọ̀ láti gbọ́ ẹjọ́ náà. Ẹ já wò ká lọ bá àwọn agbẹjọ́rò wọn sọ̀rọ̀. Bàbá Ìjẹ̀ṣà ló ti ń lọ. Tẹ́ bá ń wò lọ́ọ̀kan, Bàbá Ìjẹ̀ṣà ló ń lọ. Ẹ já lọ wò bí a lè rí. Sorry. Tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, a wà ní ilé ẹjọ́ gíga nílùú Ìkẹjà níbi tí wọ́n ti ń gbẹ́jọ́ Bàbá Ìjẹ̀ṣà. À ń dúró kárí, à ń dúró ká bá àwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀, wọ́n lè fún wa lálàyé ní tótó ohun tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ lónìí. Ẹ káàsán sà, ẹ káàsán sà, láti BBC News Yorùbá. Ẹ jọ̀ọ́. Oh, ok. Wọ́n làwọn máa padà wá bá wa láti ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lónìí. Wọ́n ti sún, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, wọ́n ti sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 14 oṣù tó ń bọ̀, lẹ́yìn ìgbà tí àwọn agbẹjọ́rò ọ̀nà méjèèjì sọ̀rọ̀, tó sọ ọ̀rọ̀ wọn níwájú ilé ẹjọ́, ní adájọ́ sún ìgbẹ́jọ́ náà títí di ọjọ́ 14 oṣù tó ń bọ̀. Díẹ̀ nínú ohun tó ṣẹlẹ̀ nínú ilé ẹjọ́ ni pé àwọn agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà wọ́n bẹ ilé ẹjọ́ láti rí i pé àwọn evidences kọ̀ọ̀kan kí ilé ẹjọ́ má gbà wọlé, bíi evidence pé àwọn sọ̀rọ̀, wọ́n ní pé agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà wọ́n sọ pé ọ̀rọ̀ tí wọ́n gbà lẹ́nu Bàbá Ìjẹ̀ṣà nígbà tí ó wà ní àgọ́ ọlọ́pàá pé under duress ni ó ti Sọ àwọn ọ̀rọ̀ tó sì kọ́lẹ̀. Wọ́n sì ní pé àwòrán CCTV tí wọ́n mú ní ilé Princess pé wọ́n ti bọwọ́ lù ú, kò sí ń ṣe ògidì ẹ̀, wọ́n ti fọwọ́ lù ú kí ilé ẹjọ́ má sì gbà wọlé.
Nǹkan tá a fẹ́ ṣe yẹn náà, ó wà urgent. Ẹ̀hẹ́, then àwọn funds kò lọ bá wọn ṣẹ̀ṣẹ̀ rẹ̀ àtẹ ẹ̀hún. Another thing náà wà tí mo fẹ́ ká ṣe. Ẹ̀hẹ́, torí ọmọ kan
Ẹ tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa,
béèrè fáì yẹn lọ́wọ́ bá ń bọ̀.
Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a wà ní ilé ẹjọ́ gíga ní Ìkẹjà níbi tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́lọ́wọ́. Wọ́n sì sún ìgbẹ́jọ́ náà di ọjọ́ 14 oṣù tó ń bọ̀. À ń dúró ká bá agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ ká lè gbọ́ ní kíkún ohun tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́. Hello? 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 Ẹ bó bá ṣe ń lọ gangan ni a ó máa fi tó yín létí. A ṣe ń dúró láti bá agbẹjọ́rò Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kó lè fún wa ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.